Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìròyìn alẹ́ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Mo gbìyànjú títí kí ọmọ mi jáwọ́ nínú oògùn olóró àti ọtí kó tó kú, àmọ́ Ebenezer Obey ló sọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ òun yìí ló mú kí òun pinnu láti dá àjọ kan sílẹ̀ tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí tó bá ní irú ọmọ tó ń mu oògùn olóró àti ọtí. Àgbà akọrin jùjú Olóyè Ebenezer Obey Fábíyì ti fèsì lórí ikú ọ̀kan lára àwọn ọmọ rẹ̀, Ọláyínká Ọládẹ̀kan, tó jáde láyé ní ọjọ́ Etí, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2022 ní ẹni ọdún 48. Wọ́n sì ti sin òkú rẹ̀ ní ọjọ́ kejì ọjọ́ Sátidé ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2021. Nínú àtẹ̀jáde tó fi síta fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ Ìṣẹ́gun, Olóyè Obey Fábíyì sọ pé oṣù 6 sẹ́yìn ni àwọn dókítà ti sọ fún òun pé Ọláyínká kò ní lò tó oṣù 6 tí yóò lò láyé mọ́. Ìròyìn ìbànújẹ́ gbáà ni tí bàbá kò gbọ́dọ̀ gbọ́ nípa ọmọ rẹ̀. Òbí tó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn nílé àti nílẹ̀ òkèèrè tó bá dẹ́kun ikú ọmọ rẹ̀ ọ̀hún sọ pé ọmọ náà kú látàrí ipa ìlòkulò egbòogi olóró àti ọtí. Ó ṣàlàyé pé gbogbo ìgbìyànjú òun láti mú kí ọmọ náà dẹ́kun, ṣùgbọ́n ayé rẹ̀ ló já sí òfo. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ òun yìí ló mú kí òun pinnu láti dá àjọ kan sílẹ̀ tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí tó bá ní irú ọmọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn dókítà sọ àsìkò tí Yínká yóò kú fún mi, mo bá Ẹ̀mí Mímọ́ sọ̀rọ̀ láti kọ́ mi ní nǹkan tí màá ṣe lórí ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ìdáhùn tó fún mi ni pé kí n dá iléeṣẹ́ ìránṣẹ́ sílẹ̀ fún ìpolongo tako ọtí àmupara àti ìlòkulò egbòogi olóró. Olóyè Obey sọ pé iléeṣẹ́ ìránṣẹ́ náà, Freedom from Alcoholism and Drug Addiction Ministry, yóò jẹ́ akitiyan òun láti gbógun ti ọtí àmujù àti lílo egbòogi olóró, pàápàá láàárín àwọn ọ̀dọ́ ní Nàìjíríà àti àwọn tó wà nílẹ̀ òkèèrè. Ó ní lóòótọ́ ni òun mọ rírì ìbánikẹ́dùn àwọn ènìyàn, ṣùgbọ́n òun fẹ́ kí wọ́n sọ àwọn ìbánikẹ́dùn tí wọ́n bá tún fẹ́ ṣe di àdúrà àti àtìlẹ́yìn fún iṣẹ́ ìránṣẹ́ tuntun náà fún ìdáǹdè àwọn tó wà nínú ewu àmujù ọtí àti oògùn olóró lílò. Yàtọ̀ sí èyí, ó ní iṣẹ́ ìránṣẹ́ Fadam yóò tún máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí àti ẹbí àwọn ọmọ tàbí ọ̀dọ́ tí oògùn olóró àti ọtí ti sọ di ìdàkudà kí wọ́n ó lè di ènìyàn gidi ní àwùjọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.